Jìnnìjìnnì tí ń bo àwọn onígbọ̀wọ́ ìgbésùmọ̀mí tó wà nílùú Kwara o. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ wá gbọ́ tuntun, ẹ wá gbọ́ update tuntun lórí ìrìn àjò tí olóyè Sunday Igboho rìn ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ìyẹn ní ọ̀sẹ̀ tó kọjá, lọ sí ìlú Kwara. Tẹ́ ẹ̀ bá ti gbàgbé pé ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, olóyè Sunday Igboho àti àwọn ìrù ẹkùn, ìyẹn security network wọn, wọ́n mú ìrìn pọ̀n, wọ́n lọ sí ìlú Ìlọrin. Láti ìlú Ìlọrin, wọ́n yà ní àwọn ìgbèríko kọ̀ọ̀kan ní àwọn ìlú kọ̀ọ̀kan ń bẹ̀, lára èyí tí Òkè Ọdẹ wà nù wọn, lára èyí tí Bàbá Ńlá wà nù wọn. Wọ́n lọ sáwọn ìlú kọ̀ọ̀kan ní ìlú Ìlọrin àti ká sọ pé ní Kwara lápapọ̀. Látàrí ìrìn àjò tí olóyè Sunday Igboho lọ yìí, àwọn èèyàn kan láti ìlú Ìlọrin, wọ́n ti wá ń jáde sọ̀rọ̀, pàápàá àwọn tá a lè rí gẹ́gẹ́ bíi pé ọ̀tá aráàlú, àwọn tí ò fẹ́ aráàlú fún àlàáfíà. Kódà tá a bá pè wọ́n ní onígbọ̀wọ́ ìgbésùmọ̀mí, a ò jẹ̀bi. Lára wọn ni ẹni tí máa play fídíò ẹ̀ fún yín láìpẹ́ yìí, tó ń sọ wípé ńkọ́ o, àwọn gẹ́gẹ́ bí ikọ̀ kan pé àwọn lòdì sí ìrìn àjò olóyè Sunday Igboho wá sí ìlú Ìlọrin. Máa yẹn sọ wípé àwọn lòdì sí ohun tí Sunday Igboho dúró fún. Lára àwọn tá à ń sọ yìí, màá fi fọ́nrán ìkànnì wọn hàn yín láìpẹ́ yìí. Ọkùnrin yìí, gẹ́gẹ́ bó ṣe ń sọ̀rọ̀ àti irú èèyàn tó jẹ́, ó fi ń hàn nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ìkan lára àwọn Gúnmi tó wà nílẹ̀ Yorùbá àbí tó wà nílùú Ìlọrin la lè pe irú èèyàn báyìí, torí ẹnikẹ́ni tó bá ti lè ń defend àwọn agbésùmọ̀mí, tó sì ń sọ̀rọ̀ tó ń tako nǹkan táràlú ń fẹ́, gẹ́gẹ́ bá ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá aráàlú ló máa jẹ́. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí a rí ẹnikẹ́ni tó máa jáde láti sọ wípé ńkọ́ o, wíwá tí Sunday Igboho wá sílùú Ìlọrin yìí, wípé ńkọ́ o, kò tẹ́ àwọn lọ́rùn, àwọn ò sì fẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ti jọ mọ̀ wípé ńkọ́ o, tá a bá ní ká wo ilẹ̀ Yorùbá lónìí, ní eléyìí tó jẹ́ pé ìlú Ìlọrin ó jẹ́ kan lára wọn, yálà ẹ̀yin kan fẹ́ àbẹ́yìn kan ò fẹ́, torí tá a bá ní ká jọ wo àwọn ìlú agbègbè tó wà nílùú Ìlọrin lọ́wọ́lọ́wọ́, eléyìí tó jẹ́ ti Yorùbá ló pọ̀ jù ńbẹ̀. Lára wọn, àwọn ìlú tí mò ń sọ yìí, ẹ jẹ́ n dárúkọ lára wọn fún yín kẹ́ lè mọ̀ pé àwọn ìlú tó wà nílùú Ìlọrin, kò sóhun tẹ́ fẹ́ ṣe sí ìlú Ìlọrin, ilẹ̀ Yorùbá sì ni. Tólóyè Sunday Igboho bá sọ pé àwọn fẹ́ lọ síbẹ̀ láti lọ dìde ìrànlọ́wọ́ fáwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, tá a bá wá rí ẹnikẹ́ni tó bá ń tako olóyè Sunday Igboho ńbẹ̀, dájúdájú ọ̀tá aráàlú ni, dájúdájú agbésùmọ̀mí lòun fúnra ẹ̀. Ẹ jẹ́ n ka orúkọ àwọn ìlú tó wà ní ìlú Ìlọrin fẹ́yìn kan tẹ́ ẹ̀ bá mọ̀. Lára wọn ni Òkè Òyí wà, Fùfú wà ńbẹ̀, Àfọ́n wà ńbẹ̀, Ṣàó wà ńbẹ̀, Mọ̀lété wà ńbẹ̀, Ẹyẹnkọrin wà ńbẹ̀, Jẹ́bà wà ńbẹ̀, Bọ̀dé Sàádù wà ńbẹ̀, Adéwọlé wà ńbẹ̀, Táǹkẹ́ wà ńbẹ̀, Gáà Àkànbí wà ńbẹ̀, Ṣàngó wà ńbẹ̀, Ọjà Ọba, GRA, Táíwò Òkè wà ńbẹ̀. Àwọn ìlú yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Yorùbá ní gbogbo wọn, tó sì jẹ́ pé lára àwọn ìlú yìí làwọn agbésùmọ̀mí ti ń ṣe ìkọlù sí lóríṣiríṣi. Kódà ara àwọn ìlú tó ti fẹ́ẹ̀ dáwòrò ńlẹ̀ nílùú Kwara ńbẹ̀, nílùú Ìlọrin ńbẹ̀, àwọn tí ibi tí Yorùbá tí wọ́n sọjọ́ sí ńbẹ̀, ibẹ̀ ni wọ́n ń ṣe ìkọlù sí tó pọ̀ jù. Tẹ́yìn kan bá wá sọ pé ẹ fẹ́ kí Sunday Igboho wá síbẹ̀, kí la fẹ́ kà yín sí? Irú orúkọ wo ló yẹ ká pè yín? Ẹ irú orúkọ wo ló tọ́ sí yín? Ẹ jẹ́ kí n play fọ́nrán ẹni tó sọ̀rọ̀ tó lóun ṣe agbẹnusọ fún àwọn kan nílùú Ìlọrin bẹ́ẹ̀, kó mọ̀ dàbí pé ọ̀rọ̀ àhesọ lásán ni à ń sọ. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà là á fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́. A faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. And yes sir.
Ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé Ẹni tó dá Ìrù Ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí.
Lákọ̀ọ́kọ́ ná, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ẹ ti rí i pé ẹni tó sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ìmúra tó mú, ẹ rí i pé àwọn agbẹjọ́rò ni tí àwọn èèyàn olóyìnbó pè ní lọ́ọ̀yà. Ó túmọ̀ sí pé ìkan lára àwọn tá a lè pè ní amòfin ni ẹni yìí. Ó pẹ̀lú àwọn tó dìde tó ṣe agbẹjọ́rò fún àwọn Ògo Ìlọrin nígbà tí wọ́n gbé Tani Olohun lọ́jọ́ sí. Tẹ́ ẹ bá gbàgbé, orúkọ ẹni tẹ́ ń wò yẹn ni Umar Saadu. Òun náà fi ń pè ní Barrister US Imam. Ẹni tó ń pè bẹ́ẹ̀ rèé, Umar Saadu. Now, tá a bá ní kájọ wo láti bí orúkọ yẹn, ẹ rí mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kì í ṣọmọ Yorùbá. Mo rò pé ó ti ń yé yín bọ̀ báyẹn, kì í ṣe ọmọ Yorùbá. Tẹ́yìn náà bá dẹ̀ ti ṣàkíyèsí, ẹ rí i pé gbogbo tó bá ti jẹ́ mọ́ nǹkan tí Yorùbá ni wọ́n máa ń takò. Gbogbo tó bá ti máa ṣe ọmọ Yorùbá láǹfààní ni ò kí ń tẹ́ wọn lọ́rùn. Gbogbo tó bá ti máa ṣe mú àlàáfíà wá sílẹ̀ Yorùbá, tó bá ti jẹ́ mọ́ ti Yorùbá, ló máa ń jẹ́ ìnira fún wọn. Kò tí ì sí nǹkan tó jẹ́ ti Yorùbá rí tí wọ́n support. Now, wọ́n wá ní kí ló dé tí wọ́n ṣe fẹ́ kí Sunday Igboho àbí Ìrù Ẹkùn wá sílùú Kwara àbí sílùú Ìlọrin? Ẹgbọ́n tí wọ́n sọ.
Ń sọ̀rọ̀ nípa bí ó sì kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn. Gbogbo ayé ti mọ̀ yẹn. It's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, Sunday Igboho ó ń champion Yorùbá Nation, pé kí Nàìjíríà pín, torí irú àwọn nǹkan báyìí náà ló fà á. Torí tó bá jẹ́ wípé Nàìjíríà ti pín bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni, gbogbo ọ̀rọ̀ insecurity tá à ń sọ yìí, àti ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́ rárá rárá, à ní gbúrò ẹ̀ mọ́ rárá. Torí pé kí ni? Àwọn ikọ̀ ológun ilẹ̀ Yorùbá, wọ́n ti secure gbogbo border wọn, wọ́n ti secure inú gbogbo inú igbó wálẹ̀ Yorùbá, à ní gbúrò ẹ̀ mọ́ rárá rárá mọ́. Ṣùgbọ́n torí pé ẹ tí jẹ́ ká pín Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ irú yín náà dẹ̀ ni ẹ wà nídìí pé kí Nàìjíríà má tí pín, tó jẹ́ kí aṣèwàmí ta wà lónìí. Tó bá yẹ pé ẹ ti jẹ́ kí Nàìjíríà pín ni, Sunday Igboho tẹ nígbà tí dára ẹ̀ láàmú rárá. Jẹ́jẹ́ ló ní ẹni ẹlẹ́ni ò bá rárá máa jókòó, a máa gbádùn pẹ̀lú family ẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀yin kan dúró pé Nàìjíríà ò ní pín, pé ẹ máa máa fìtìná tí àwa tá a jẹ́ Yorùbá ni, òun ló sún wa débi tá a wà yìí lónìí. Now, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ wọn síwájú.
Tirẹ̀ and Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. Àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So ìtìjú ń pa wá lẹ́rìn.
Ẹ bá bínú, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ̀ sí ń wò wá, níbo ni Sunday Igboho ti ever dárúkọ rí pé òun fẹ́ lọ kógun ja ìlú Ìlọrin àbó òun fẹ́ wá gba ìlú Ìlọrin? Ká ṣe sọ pé àwa kàn mọ̀ pé ilẹ̀ Yorùbá ní ìlú Ìlọrin, ṣùgbọ́n ṣé agenda tí Sunday Igboho ń bá wí tó ń bá bọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀ ni pé wọ́n fẹ́ lọ gba ìlú Ìlọrin àbọ̀ fẹ́ lé àwọn Fúlàní kúrò nílùú Ìlọrin? Wọ́n náà fẹ́ lé àwọn kọ̀rọ̀wọ̀sí kúrò nílùú Ìlọrin. Tẹ́ ẹ bá ti wọ́n ń takò, ó túmọ̀ sí pé kan lára àwọn kọ̀rọ̀wọ̀sí tó ń da ìlú Ìlọrin láàmú ni yín. Torí tẹ́ ẹ bá jẹ́ ìkan lára àwọn kọ̀rọ̀wọ̀sí tó ń da ìlú Ìlọrin láàmú, ẹ ò ní dìde láti máa tako Sunday Igboho, torí agenda tí Sunday Igboho gbé wá lọ́tẹ̀ yìí, ó hàn gbangba kedere sí gbogbo èèyàn ni. Ibi tí mo ti sọ pé ìkan lára àwọn agbẹnusọ fún àwọn agbésùmọ̀mí ni máa yìí máa jẹ́, ẹ máa gbọ́ láìpẹ́, ẹ máa gbọ́ síwájú.
Ìtìjú ń pa wá lẹ́rìn ọ̀rọ̀ tó nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìlú Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti títí wa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí Ìlú Ẹkùn àtẹnitọ́ dálẹ̀ àfẹ́ wọn Ìlọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá lẹ́yìn tí tẹ́pẹ́ Ìlọrin gan ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ máa gbọ́ o.
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ títí wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara.
Ẹ máa gbọ́ o.
Kwara lọ́kàn wa.
Wọ́n lè máa lọ sí ogun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wá yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn. Ojú tá a fi ń wò nù tó ti yé even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní.
Ẹ má Kí n tó play bẹ̀yẹn fún yín, ẹ máa gbọ́ nǹkan tí màá yín sọ o. Ǹjẹ́ yín gan mọ̀ pé látìgbà tí a ti ń gbọ́ pé wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń gbé gúngùn, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbà nílùú Ìlọrin àti Kwara lápapọ̀, àwọn ìmáàmù yìí ò jáde sọ̀rọ̀ rí o. Barrister yìí kò jáde sọ̀rọ̀ lórí ẹ̀ rí o. He has never uttered any statement to condemn any kidnapping in Ìlọrin or in the Kwara State in its entirety. Wọn ever jáde láti condemn ẹ̀ rí. Ṣùgbọ́n nígbà tí ẹni tó fẹ́ wá ba iṣẹ́ wọn jẹ́, tó ti rí pé ó dàbí pé iṣẹ́ wọn máa bàjẹ́ lásìkò yìí, nígbà tí wọ́n ti rí pé ó ti ń wá jìnnìjìnnì bẹ̀ sí ní bò wọ́n, wọ́n ti bẹ̀ sí ní sá káàkiri, wọ́n ti ń forí gbárí káàkiri pé báwo la ṣe fẹ́ ṣe tá à ní jẹ́ kọ́gbẹ́ni wá ba ìjẹ́ wa jẹ́ nílùú yìí. Torí tí ò bá ṣe pé ó ní nǹkan tẹ́ ẹ̀ ń rí jẹ́ nínú aburú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Kwara àti ìlú Ìlọrin, kò yẹ ká rẹ́nikẹ́ni tó máa sọ pé ohun tí Sunday Igboho fẹ́ wá ṣe kò lérí mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú o. Àwọn tó wà nù gbó, gbogbo wa ló hàn sí pé àwọn tó wà nù gbó ni Ìgbòho fẹ́ gbógun tì. Àwọn tó wà nù gbó tó ń da aráàlú láàmú, ẹni tó wà nù gbó tó ń da aráàgbòrò láàmú ni Ìgbòho fẹ́ wá gbógun tì àti ìrù ẹkùn. Kí ló fi wá kàn yín? Ẹ máa gbọ́ wọn.
Wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Ṣe ti rí i pé wọ́n ní àwọn Sunday Igboho, àwọn olóyè Sunday Igboho ń profile àwọn Fúlàní, ó wá mọ̀mọ́ fi Haúsá kún kí wọ́n lè buy sympathy fún àwọn Haúsá, káwọn Haúsá lè rò pé Sunday Igboho bó ṣe ń gbógun ti Fúlàní ló ń gbógun ti Haúsá.
Ẹgbẹ̀rún sọ fún
Olóyè Sunday Igboho àti Irú Ẹkùn ò sì gbógun ti Fúlàní. Ohun tí mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú nìyẹn. Ìgbòho ò gbógun ti Fúlàní. Àwọn kọ̀rọ̀wọ̀sí, àwọn ẹṣin òkọ́kú, àwọn agbésùmọ̀mí tó ń gbà nú igbó ilẹ̀ Yorùbá ní Sunday Igboho ń gbógun tì. Kì í ṣe ẹ̀yà ní Sunday Igboho ń gbógun tì. Àwọn tó fẹ́ pa ìran Yorùbá run, tó ń ṣẹ̀mí àwọn aráàlú lófò, tó ń gbé àwọn èèyàn, tó ń gba ransom, àwọn ní Sunday Igboho ń gbógun tì. Ṣẹ́yìn wá jẹ́ kan nu wọn ni, Barrister US Imam? Ṣé kan lára àwọn tó nílẹ̀ Yorùbá lára lẹ jẹ́ ni lẹ fi ń complain? Ẹ wá lẹ́yìn ẹ̀yin kan, ẹ̀yin dúró fún àwọn kinní kan, kí lẹ ti porúkọ ara yín sìn? Ṣé ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́yìn náà jẹ́ ni? Torí tẹ̀ bá kí ń ṣọ̀tá ilẹ̀ Yorùbá, kò yẹ kí nǹkan kan tiẹ̀ gbọ́ lẹ́nu yín. Ẹ jẹ́ n play, ó ti fẹ́ẹ̀ tán.
Ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ṣé ń gbọ́? Wọ́n ní tí ìjọba bá ṣe nǹkan kan sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, àwọn máa protect ara wọn. Then wọ́n sọ bẹ́ẹ̀ ni pé Sunday Igboho fẹ́ mú crisis wọ ìlú Ìlọrin ni. Ṣé gbogbo ìgbésùmọ̀mí, ìpànìyàn, ìjínigbé tó ń ṣẹlẹ̀ ńìlọrin kò sì ń ṣe crisis lójú sí yín? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, aburú tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn kan wà ní àhámọ́ láti wọ́n wà ní ọwọ́ àwọn gbésùmọ̀mí láti bí oṣù 3, 4 báyìí o, àwọn ẹni yóò sọ̀rọ̀ ń pa ẹ̀ toró tẹ́ wọn lọ́rùn, toró wọn káwọn tó ń ṣiṣẹ́ yẹn oníṣẹ́ wọn ni wọ́n. A lè sọ pé yìí gangan ló ń ṣiṣẹ́ fún, torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé wọ́n dúró fún agenda yín, agenda pé Fúlàní fẹ́ gbalẹ̀. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ ní máa wà against Sunday Igboho. Wọ́n wá ní tíjọba ò bá rí nǹkan kan ṣe sí o, tíjọba ò bá ká Sunday Igboho lọ́wọ́ kó o, àwọn ṣetán láti defend ara wọn. Ẹ jẹ́ a gbọ́ síwájú, ó ti fẹ́ẹ̀ tán.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Umar Saad Imam, US Imam tí wọ́n ń pè é Umar Saad Imam. Ṣe ti rí pé kò sórúkọ Yorùbá kankan ní orúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé àwọn tá à ń sọ yìí, wọ́n ní agenda tiwọn, ọmọ Yorùbá kọ́ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ibi tó ń pọ̀ jù tó ń kọlù ní ìlú Kwara àti ìlú Ìlọrin, àwọn agbègbè ibi tí Yorùbá wà ń bẹ̀ ni.
Àwọn ibi tó lè Sunday Igboho ṣèbẹ̀wò sí ń jọ̀wọ́ nìyẹn sìn bàbá ńlá tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá ló kún bẹ̀. Àwọn kí náà ti ń pè é, Òkè Ọdẹ, àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ìgbómìnà tí wọ́n ń ṣe kọlù sí, àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ẹ́ nígbà tí ṣinṣin ń jẹlégbò, àgbọn kankan lẹ́nu yín. Nígbà tí elégbò wá fẹ́ máa pé ṣinṣin, àwa ń gbọ́ tẹ̀ wá ń sọ̀rọ̀. Ọ̀dẹ̀ lẹ pè wá àbí? Ọ̀dẹ̀ lẹ pè wá. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Kwara, mo bá lọ́rọ̀ báyìí. Ẹ ti rí àwọn tó wà láàrin yín tí wọ́n jẹ́ eku ẹ̀dá láàrin yín. Ó wá kù sọ́wọ́ yín bóyá ẹ máa mú ẹsẹ̀, ẹ máa dúró lórí ẹsẹ̀ yín lásìkò yìí ni pé ńkọ́ o, Ìgbòho tẹ́ ẹ̀ ń sọ yẹn gangan, a fẹ́ kó wá ràn wá lọ́wọ́, torí Ìgbòho ò bá má tiẹ̀ dààmú ara wọn rárá láti wá sílùú ìlú Kwara. Ìgbòho ò bá má ṣe wàhálà láti wá sílùú yẹn rárá, tó bá ṣe pé máa yẹn kàn ó kàn ní human feeling. Wọ́n ń jà lẹ́ẹ̀kejì, kò kàn Ìgbòho, ṣùgbọ́n torí pé Ìgbòho mọ̀ pé àwọn ọmọ ìyá òun wà ń bẹ̀ ni olóyè Sunday Ìgbòho ṣe ń wá síbẹ̀. Wọ́n fi kó èrò ẹkùn wá síbẹ̀ wípé ńkọ́ o, wọn ò gbọ́dọ̀ pa ìran òun tán lójú òun. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo tá a bá ń ṣe lénìí, ìtàn là ń kọ́ kalẹ̀. Eléyìí tí Sunday Ìgbòho ń kọ́ báyìí báyìí, in the next 2,000 years, mo máa ń sọ, wọ́n á sì máa kánú ìwé, wọ́n á máa kánú ìwé, wọ́n á máa kánú ìwé. So ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ọmọ Kwara, ẹ túbọ̀ dúró. Mo ti ń gbóhùn àwọn kan tó ń jáde, tó ń sọ̀rọ̀, tó sì ń kí Ìgbòho lẹ́yìn pé ńkọ́ o, Ìgbòho yẹn gangan làwọn fẹ́. Mo fẹ́ kí in fact, tó bá ṣeé ṣe, kẹ́ ẹ ṣe protest pé ńkọ́ o, ẹ fẹ́ Ìgbòho, ká ara àwọn tó máa kóra wọn jáde pé Ìgbòho yẹn làwọn fẹ́, ká wá wo nǹkan tí Dáúdà àwọn arábì fẹ́ dà, ká wá wò bóyá àwọn ọmọ Yorùbá tó kù ò ní support yín. Eléyìí tí a rí ta ní ká fi wá tó ẹ̀yin èèyàn wa létí lẹ́nìí nìyẹn. Ẹ kú ti mọ̀ pé gbogbo bó bá ṣe ń lọ lórí ìkànnì Yorùbá Space TV lẹ́ ó máa rí, lẹ́ ó sì máa gbọ́ lóòrèkóòrè. Ẹ má ṣe aláì darapọ̀ mọ́ ìkànnì yìí bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ̀sí bá wa ń pín ètò yìí. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o, láṣẹ Elédùmarè, láṣẹ àwọn tó láyé. Kó tó dìgbà míì tí a tún wà lórí ọ̀fẹ́ láti wá sójú ìwòran yín, ilé ònílé wa, bẹ́ẹ̀ ni ọ̀nà nínà wa. Ó kí wa pé ó dàbọ̀.